Ẹ̀wẹ̀ sọ òdedele àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀bìnrin mi, mo kí dédélé pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Mo kí gbogbo ilé o láyé ẹnì kankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo yín pátápátá la kí, àwa olólòdì. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ nípa tí o bá ní ìpè, má fi ìpè rẹ jáfara, má fi ṣòfò, dá Ọlọ́run lóhùn. Ṣé mọ̀, tẹ́ bá wo previous video wa, lára àwọn fídíò tá ti ṣe, tá ti ṣe, tá ti ṣe àti sọ́rí, ṣùgbọ́n tí Ọlọ́run bá tún gbé wá, a tún máa sọ náà ni. Tó bá ní ìpè, tó wá ń struggle wípé báwo ló ṣe fẹ́ ṣe, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀, wo, èmi sọ fún ẹ wípé kò sí, tó bá ti jẹ́ Ọlọ́run ló pè ẹ́ o, mi ò sọ nǹkan mi o. Tó bá ti jẹ́ bàbá yìí ló pè ẹ́, abẹ́ ṣe gbogbo ọ̀nà tó fẹ́ gbà, abẹ́ tọ́. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé o ò ní ní ìṣòro rárá. Àwọn nǹkan tí wọ́n gan ibi tó ò lè ronú dé pé o lè ṣiṣẹ́ náà dé, ọ̀run á gbé ẹ débẹ̀. Tó bá ní ìpè, má fi jáfara, oore ọ̀fẹ́ lórí gbà. Àìmọye ẹni tó fẹ́ rú pé bẹ́ẹ̀. Nítorí náà, wò ó, tètè ya jáfara. Bẹ́ẹ̀ ni, mò ń gbé yín lọ nìyẹn ní mẹ̀lọmẹ̀lọ, máa tó gbé yín gúnlẹ̀. Kò ní gùn, nítorí pé fídíò yìí ó máa wà fún ẹnìkan, ẹnìkan ló máa ṣe láǹfààní. Ó lè má jẹ́ èèyàn kan ṣoṣo, ṣùgbọ́n èèyàn ṣá ló máa ṣe láǹfààní. Ohun tí mò ń sọ nìyẹn. Tó bá ní ìpè, má fi ìpè rẹ jáfara. Tètè tara ṣàṣà kó dá Ọlọ́run lóhùn, kó wá fi ìtókù sílẹ̀ fọlọ́run, kó jẹ́ kí bàbá bẹ́ẹ̀ ṣe. Òun nìkan ló lè ṣe. Ẹni tọ́lọ́run bá ti bá ṣe, ó máa tán. Wò ó, nítorí pé ìpè rẹ ó máa ṣe ẹlòmíì láǹfààní, ó gbé ẹ dìde, nítorí pé fún ìdìde ẹlòmíràn náà ni, kó má bàa tabarẹ́ni tó ń ṣubú, tó fẹ́ ṣubú nínú ọ̀rọ̀ tó ń sọ, tó bá pàdé, ó lè ṣe kínní, ó lè rí ìtúsílẹ̀. Nítorí náà, wò ó, tàbí ẹni tó jẹ́ wípé, wò ó, gbogbo ìgbà ìṣòro ṣá ló máa ń dà láàmú, ló máa máa ronú ṣá nínú ọ̀rọ̀ tó sọ jáde tí Ọlọ́run darí ẹ̀, ó má lè ti bẹ̀rẹ̀ ìtúsílẹ̀, ó máa tún ṣe ẹnìkan láǹfààní nìyẹn, ó gbẹ nìkan sílẹ̀. Wò ó, tó bá ní ìpè, má fi ìpè rẹ jáfara, nítorí pé ìpè, wò ó, kì í ṣe fún ìwọ tí a pè nìkan, bí kò ṣe fún àìmọye àyànfẹ́ tí Ọlọ́run fẹ́ gbàlà. Nítorí náà, má ṣe fi ìpè rẹ tàfàlà, tètè tara ṣàṣà, oore ọ̀fẹ́ lórí gbà ó. Nítorí pé kí ni Ọlọ́run gan sọ? Ó ní tí ẹ̀yin wọ̀nyí tí ẹ bá kọ̀ láti sìn mí, ó lóun á gbé òkúta dìde. Ṣó ti rí báyẹn? Ìpè yẹn privilege ni, àánú lórí gbà, oore ọ̀fẹ́ ni, má ṣe fi tàfàlà. Bẹ́ẹ̀ ni, ìwọ ni kò wá béèrè lọ́wọ́ bàbá ọ̀nà tó fẹ́ gbégbà. Ìpè tó bàbá, over to you, make up mind ẹ, wàá rí Ọlọ́run in action. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé púpọ̀. Wọ́n ṣe ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi. Ah, mo kí dédé pátápátá láì yẹ ẹnì kankan sílẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo ilé pátápátá láì yẹ ẹnì kankan sílẹ̀. Ṣé wọn pé mo sọ fún yín nínú fídíò tàkọ́kọ́ pé mi ò sí nílé òun ẹ̀hẹ́n? So ẹ ṣé púpọ̀, ẹ ṣeun. Àwa la máa wà, ẹ̀yin la máa bá, àjùṣe gbogbo wa. Bẹ́ẹ̀ ni, ìpè, ẹ má fi ìpè jáfara. Ẹ ṣé púpọ̀. Èmi lọmọ Ìjẹ̀bú, ọmọ wéríwérí, àwa Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwa lọ máa fìdí bọ̀tẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú ló, Ìjẹ̀bú gbáfẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé títí tó fi dé Ìjẹ̀bú Olómù, that is Ṣàgá Olómù, tó fi dé Ṣàgá Olómù, tó fi dé Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ ni, ọmọ àfìdíbọ̀tẹ̀ mọ́lẹ̀ ni wá, àti Ìpẹ́rù àti Ìṣàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Òde Lẹ́mọ, a lè kà wọ́n tán ká má bàa ṣe àwọn Ìjẹ̀bú mi. Ẹ wò ó, nítorí pé Ìjẹ̀bú pọ̀ rẹpẹtẹ. Gbogbo yín pátápátá la kí, a kí gbogbo ọmọ alárẹ̀ pátápátá nílé lóko. Bẹ́ẹ̀ ni, èmi ni ọmọ tí ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, aka Triple Silencer Aunty. Ó dìgbà, ire o.